You delivered Paul and Silas. You delivered Paul and Silas. You delivered Paul and Silas. You will surely deliver me. You delivered Paul and Silas.
Out of the depth have I cried unto thee, O Lord. Lord, hear my voice. Let thine ears be attentive to the voice of my supplications. If thou, Lord, didst mark iniquity, O Lord, who shall stand? But there is forgiveness with thee, that thou mayest be feared. I wait for the Lord, my soul doth wait. In his word do I hope. My soul waiteth for the Lord more than they watch for the morning. I say, more than they that watch for the morning. Let Israel hope in the Lord. For the Lord there is mercy, and with him there is plenteous redemption. The hour of the revival is now. The Lord is ready to work miracles in our midst.
Unbreakable
The time of revival is now.
Unbreakable must be broken. I'm serving the living God. Unbreakable must be broken.
Amen.
Hallelujah.
Hallelujah.
Níbi tí a wà, ó dìde dúró.
Wherever we are, we rise to our feet.
A ó bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa.
We begin to tell the Lord.
Mo ti wá sọ́dọ̀ rẹ o bàbá. Mo ti wá sọ́dọ̀ rẹ o ọmọ. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ lọ lómìnira. Mo ti wá sọ́dọ̀ rẹ o bàbá. Mo ti wá sọ́dọ̀ rẹ o ọmọ. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ lọ lómìnira. Mo ti wá sọ́dọ̀ rẹ o bàbá. Mo ti wá sọ́dọ̀ rẹ o ọmọ. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ lọ lómìnira. Mo ti wá.
Wá sọ́dọ̀ rẹ o bàbá.
Bàbá, mo ti wá sọ́dọ̀ rẹ o ọmọ. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ lọ lómìnira. Mo fẹ́ lọ lómìnira.
Mo fẹ́ lọ lómìnira.
Àní mo fẹ́ lọ lómìnira.
Mo fẹ́ lọ lómìnira.
Mo ti wá sọ́dọ̀ rẹ o bàbá. Mo ti wá sọ́dọ̀ rẹ o ọmọ. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀.
Mo fẹ́ lọ lómìnira.
Èmi fẹ́ lọ lómìnira.
Olúwa, mo fẹ́ lọ lómìnira.
Mo fẹ́ lọ lómìnira.
Olúwa, mo fẹ́ lọ lómìnira.
Mo fẹ́ lọ lómìnira.
Olúwa, mo fẹ́ lọ lómìnira.
Níbi tí ẹ wà báyìí, ẹ ó dìde dúró pé Mo ṣetán láti gba ìbùkún mi.
Wherever you are right now, rise up. Say, Lord, I'm ready to receive my blessing.
Mo ṣetán láti gba òmìnira mi.
I'm ready to receive my
Mo ṣetán láti gba ìmúláradá mi.
I'm ready to receive my healing.
Mo ṣetán lórúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ.
Gbogbo tí Sátánì ti lè gbé kalẹ̀ bí ìdíwọ́.
Anything the devil has placed
Ó yẹ ẹ jóná, ẹ jóná, ẹ jóná, ẹ jóná, ó yẹ bẹ̀rẹ̀ sí wí.
Open your mouth
Ẹ bẹ̀rẹ̀ sí wí bí ẹ ti dìde yẹn wípé lórúkọ Jésù. Mo ṣetán láti gba ìyanu mi.
I'm ready to receive my wonder.
Mo ṣetán láti gba ìwòsàn mi.
I'm ready to receive my healing.
Mo ṣetán láti gba ìmúláradá.
I'm ready to receive my help.
Mo ṣetán láti gba ìtúsílẹ̀.
I'm ready to receive I'm ready to receive my joy.
Mo ṣetán láti gba ayọ̀ mi. Gbogbo tí Sátánì ti gbé kalẹ̀ láti fi dí mi lọ́wọ́.
Everything the devil has down to hinder me.
Ó yẹ gbiná.
Catch fire.
Ẹ jóná.
Catch fire.
Ẹ jóná.
Catch fire.
Ẹ jóná.
Catch fire.
Nítorí Olúwa ń bẹ fún mi.
Because the Lord is for me.
Gbogbo ogun ọ̀run àpáàdì.
All the problem of hell.
Gbogbo ẹ̀mí ẹ̀mí ìdíwọ́ àti ìdènà.
Every problem of hindrance.
Ó yẹ ẹ̀gbiná sọnù.
Catch fire.
Ẹ̀gbiná sọnù.
Catch fire.
Ẹ̀gbiná sọnù.
Catch fire.
Mo ṣetán láti gba ìbùkún mi.
I am ready to receive my blessing.
Mo ṣetán láti gba ìmúláradá.
I am ready to receive Every spirit of Every spirit of weariness.
Gbogbo ẹ̀yin ẹ̀mí iyèméjì. Gbogbo ẹ̀yin ẹ̀mí ìrẹ̀wẹ̀sì. Gbogbo ẹ̀yin ẹ̀mí sísú àti rírẹ̀.
Every spirit of weariness and tiredness.
Ẹ jóná dé.
Catch fire, burn to ashes.
Ẹ jóná dé eru.
Burn to ashes.
Ẹ jóná dé eru.
Burn to ashes.
Ní orúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ògo ni fún Ọlọ́run.
Glory be to Because as you have said, Because as you have said, Because as you have said, it has been confirmed.
Torí pé bẹ́ẹ̀ ti wí bẹ́ẹ̀ ni ó rí. Torí pé bẹ́ẹ̀ ti wí bẹ́ẹ̀ ló ti rí. Torí pé bẹ́ẹ̀ ti wí ó ti fìdí múlẹ̀ bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run wa.
Glory be to the name of our Lord.
Ẹ ó gba ìmúláradá Lónìí náà ni ìbùkún yín yóò tẹ̀ yín lọ́wọ́.
You receive your healing. Today, today, your blessing You receive your Your deliverance
Ìwòsàn yín yóò tẹ̀ yín lọ́wọ́. Ìtúsílẹ̀ yóò tẹ̀ yín lọ́wọ́. Ayé yín ò ní wà bákan náà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
A kí wa káàbọ̀ sí wákàtí ìsọjí.
You are welcome to the house of revival.
Kí gbogbo ìbùkún Ọlọ́run ni yóò jẹ́ tiyín lórúkọ Jésù.
All the blessings of God shall be yours in Jesus' name.
Kókó ìwàásù ìsọjí èní.
And the topic for today is revival.
Ó ní ìgbàgbọ́ fún ìmúláradá.
Is faith for healing.
Ìwé Ìṣe Àwọn Àpòstélì.
Act of the Apostles.
Ìwé Ìṣe Àwọn Àpòstélì.
Act of the Apostles.
Orí 14.
Chapter 14.
Ẹsẹ̀ 1 sí 10 ni mo wà.
Verse 1 to 10.
Ó ní ó sì ṣe ní Ikonioni.
Now it happened in Iconium.
Wọ́n jùmọ̀ wọ inú sínágọ́gù àwọn Júù lọ.
And they went together to the synagogues of the Jews and so spoke.
Wọ́n sì sọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Wọ́n sì sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Júù àti àwọn Hélénì gbàgbọ́.
And so spoke that a great multitude both of the
Ṣùgbọ́n àwọn aláìgbàgbọ́ Júù ru ọkàn àwọn kèfèrí sókè.
But the unbelieving Jews stirred up the Gentiles
Wọ́n sì rọ̀ wọ́n sí àwọn ènìyàn náà.
and poisoned their mind against the brethren.
Nítorí náà wọ́n gbé ibẹ̀ pẹ́.
Therefore they stayed there a long time, speaking boldly in the Lord,
Wọ́n fi ìgboyà sọ̀rọ̀ nínú Olúwa. Ẹni tí ó jẹ́rìí sí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀.
who was bearing witness to the word of his grace,
Ó sì yọ̀ǹda kí ó sì yọ̀ǹda kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu máa ti ọwọ́ wọn ṣe.
granting signs and wonders to be done by their hands.
Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ìlú náà pín sí méjì.
But the multitude of the city was divided.
Apá kan sì dàpọ̀ mọ́ àwọn Júù.
Part sided with the Jews,
Apá kan sì dàpọ̀ mọ́ àwọn àpòstélì.
and part with the apostles.
Bí àwọn kèfèrí àti àwọn Júù pẹ̀lú àwọn olórí ti fẹ́ kọlù wọ́n
And when the Gentiles and the Jews and the rulers were about to stone them and to abuse them,
láti ṣe àbùkù sí wọn àti láti sọ wọ́n ní òkúta. Wọ́n mọ̀, wọ́n sì sá lọ sí Lístra àti Dábè,
it became known. And they fled to Lystra and Derbe,
ìlú Líkóníà
cities of Lycaonia,
àti sí agbègbè tí ó yíká.
And to the surrounding region.
Níbẹ̀ ni wọ́n ń wàásù ìyìn rere.
And they were preaching the gospel there.
Ọkùnrin kan sì jókòó ní Lístra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ kò mókun, arọ láti inú ìyá rẹ̀ wá, tí kò rìn rí.
And in Lystra, a certain man without strength in his feet, a cripple from his mother's womb, who had never walked.
Ọkùnrin yìí gbọ́ ọ̀rọ̀.
This man heard Paul.
Ọkùnrin yìí gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀.
This man heard Paul speaking, observing him intently and seeing that he had faith to be healed.
Ẹni nígbà tí ó tẹjú mọ́, tí ó sì rí wípé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá, ó wí fún ní ohùn rara pé, "Dìde dúró ṣánṣán ní ẹsẹ̀ rẹ."
Said with a loud voice, "Stand up straight on your feet."
Ó sì ń fò sókè.
And he leaped and walked.
Ó sì rìn. Nígbà tí àwọn ènìyàn rí ohun tí Paul ṣe, wọ́n gbé ohùn sókè ní èdè Líkáóníà wípé àwọn òrìṣà sọ̀kalẹ̀ tọ̀ wá ní àwọ̀ ènìyàn.
Now, when the people saw what Paul had done, they raised their voices, saying in the Lycaonian language, saying, "The gods have come down to us in the likeness of men."
Ìgbàgbọ́ fún ìmúláradá.
Faith for healing.
Ìgbàgbọ́ fún ìmúláradá.
Faith for healing.
Ìgbàgbọ́ ó jẹ́ ohun tó ṣe pàtàkì fún gbogbo èèyàn tó bá fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run.
Faith is something very important for anyone that is to deal with God.
Ìdí ni pé láìsí ìgbàgbọ́, kò sí ohunkóhun tí ènìyàn lè ṣe pẹ̀lú Ọlọ́run tàbí tó lè rí gbà pẹ̀lú Ọlọ́run.
The reason is that without faith, there is nothing you can do or receive from God.
Nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ Apostle Paul,
In the adventure of the ministry of Paul the Apostle,
ìní ó ti wá sí ìlú tí a pè ní Íkóníónì.
he came to a city called Iconium.
Gẹ́gẹ́ bí ìṣe Paul, ó wàásù ìyìn rere ní ìlú yìí.
Doing like the heart of Paul, he preached gospel in this city.
Ọlọ́run sì jẹ́rìí sí ọ̀rọ̀ rẹ̀.
And the Lord confirmed his word.
Àti tó bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé àwọn Júù ní o, àwọn aláìgbàgbọ́ ní o, abọ̀rìṣà ní gbogbo wọn ń gbàgbọ́.
The said that the Jews, unbelievers and idolaters, they believe.
Àti pẹ̀lú Ọlọ́run fi sí àmì àti iṣẹ́ ìyanu ti ọ̀rọ̀ náà lẹ́yìn.
Even God was backing up his word with signs and wonders.
Èyí sì mú kí gbogbo àwọn èèyàn tó máa gbàgbọ́.
And this made people to believe the more.
Ṣùgbọ́n àwọn aláìgbàgbọ́ Júù, àwọn ènìyàn búburú tó ń bẹ nílùú yẹn, bí ẹ ti mọ̀ pé kò sí ìlú tó ṣe wípé èèyàn búburú ò ní sí.
But the unbelieving Jews, the evil people in that city, You know there is no city without evil men.
Àwọn yẹn wọ́n bẹ̀rẹ̀, wọ́n wọnú àwọn èèyàn kan.
Those people, they instigated They instigated ordinary people.
Wọ́n wọnú àwọn èèyàn lásán. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í ru àwọn èèyàn yẹn sókè
And they were steering them all against Paul.
lòdì sí Pọ́ọ̀lù. Èyí wá wọ́n wá pinnu láti kọlu àwọn Pọ́ọ̀lù.
Now they decided to attack Paul.
Wọ́n pinnu láti ṣàbùkù sí wọn.
They decided to abuse them.
Wọ́n pinnu láti sọ wọ́n lókùúta.
They decided to stone them.
Ọlọ́run jẹ́ kí ìpinnu wọn yìí àti ète wọn yìí ó di mímọ̀ fún Pọ́ọ̀lù.
God made their plan and their intention to be known to Paul.
Èyí ló mú kí Pọ́ọ̀lù ó fi ìlú wọn sílẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ àti ìkọ́ni Olúwa.
This made Paul to leave their city according to the doctor.
Ó fi ìlú wọn sílẹ̀, ó sì lọ síbòmíràn.
He left their city and went elsewhere.
Ó lọ sí Lístra àti Dábè.
He went to Lystra and in Derbe.
Níbí báyìí, Ibi nígbà tó dé Lístra àti Dábè, ó bẹ̀rẹ̀ sí ní wàásù ọ̀rọ̀ Ọlọ́run.
And In this place, when he got to Lystra he was preaching the word of God.
Ó bẹ̀rẹ̀ sí ní wàásù ọ̀rọ̀ Ọlọ́run.
He began to preach the gospel.
Ó wá sí alábàápàdé ọkùnrin kan náà tí wọ́n ní ó yarọ, kò rìn rí.
Now he encountered a certain man. He had never walked, he was crippled.
Láti inú ìyá rẹ̀ wọ́n bí lárọ ni.
From his mother's womb, he was born a crippled man.
Ó jẹ́ abirùn.
He is an impotent man.
Bàbá tí ń gbọ́ ìwàásù Pọ́ọ̀lù,
But when he heard the word of Paul, he was looking at Paul
ó tẹjú mọ́ Pọ́ọ̀lù. Ó fi gbogbo ara, gbogbo ọkàn rẹ̀, ó fi ń gbọ́.
With his body, with his heart, he was listening to him.
Ó ní Pọ́ọ̀lù wá rí wípé ẹni yìí ní ìgbàgbọ́.
Now Paul could see that this man has His heart is already open for healing.
Ọkàn rẹ̀ ti ṣípayá fún ìmúláradá. Èyí ru ẹ̀mí Ọlọ́run sókè nínú Pọ́ọ̀lù.
This triggered the Spirit of God in the life of Paul and make him to make the commandment To rise up.
Ó sì mú kó pàṣẹ pé kó dìde. Bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run ṣiṣẹ́ nínú ayé ọkùnrin.
Immediately the power of God work in the life of this man.
Ẹ̀mí Mímọ́ fẹ́ ká rí bí Ọlọ́run ti pa inúnibíni tó dìde sí Pọ́ọ̀lù ní Íkóníónì.
The Holy Spirit wants us to see through the persecution that arose against Paul in Iconium that led him to Lystra
Bó ti ṣe mú wá sí Lístra, tó sì wá fi sí ọkùnrin tí wọ́n bí ní arọ lóore.
And do good to the man born as a cripple.
Nípasẹ̀ ìgbàgbọ́ tí ọkùnrin yìí ní nínú ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù ń sọ.
By the faith of the man in the word Paul was speaking.
Bí Ọlọ́run ti máa ń ṣe nìyẹn.
This is how God does.
Bí ó bá fààyè gbà kí nǹkan kan, èṣù lè wí pé òun ó da nǹkan rú, Ọlọ́run ó fi amúrere jáde.
The devil might say he wants to scatter things and the Lord will bring goodness from it.
Ẹ̀mí Mímọ́ fẹ́ ká rí bí ọkùnrin yìí ti paṣẹ ọ̀rọ̀ Ọlọ́run tó farabalẹ̀ gbọ́ lẹ́nu Pọ́ọ̀lù.
The Holy Spirit wants us to see how this man diligently listened to the word of God.
Bó ti ṣe ti paṣẹ ọ̀rọ̀ yìí ní ìgbàgbọ́.
How by this word he had faith.
Ẹ̀mí Mímọ́ fẹ́ ká rí wípé ìgbàgbọ́ tó ní yìí tó sì fi hàn lójú, tó fi hàn lójú nípa bí ọkàn ẹ̀ ṣe sípayá.
The Holy Spirit wants us to see that the faith he had, that he revealed in himself, that he reflected in by how heart was opened.
Òun ló mú kí ẹ̀mí Ọlọ́run kó ru sókè nínú ayé Pọ́ọ̀lù.
This makes the Spirit of God to fuel up in the life of Paul.
Èyí tó fi wá pàṣẹ ìmúláradá sínú ayé tí agbára Ọlọ́run sì tì lẹ́yìn.
For him to command healing over his life. And the power of God back it up.
Lẹ́yìn bákan náà, Ọlọ́run, àwọn nǹkan kan bẹ tí Ọlọ́run ń retí ẹ̀yin náà láti
Even today, there are some things God is expecting you also to do.
Ìgbàgbọ́, Ọlọ́run retí yín láti ní ìgbàgbọ́ àti láti fi ìgbàgbọ́ yẹn tí ẹ bá lè fi hàn.
God is expecting you to have faith and to exemplify the faith. If you can exemplify it, God is ready to use his ministers.
Ọlọ́run ṣetán láti lo àwọn ìránṣẹ́. Ọlọ́run ṣetán láti ru sókè nínú Ọlọ́run ṣetán láti wípé kí wọ́n pàṣẹ
God is ready to trigger himself up in them. God is ready to make sure that he make commandments, to make commandments of deliverance over your life.
ìtúsílẹ̀ sínú ayé yìí.
Even today, the Holy Spirit is at work.
Ẹ̀mí Mímọ́ ń bẹ lójú iṣẹ́. Tó ràn yín lọ́wọ́.
He will help you.
À ń lọ láti wo kókó ìwàásù ìsọjí yìí.
We have to disseminate the point of this revival message in three subheadings.
Ní abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí. Ìsọ̀rí àkọ́kọ́, ó ní ìsun fún ìgbàgbọ́ láti gba ìmúláradá.
Subheading one, Fountain for faith to receive healing.
Nígbà tí a sọ wípé ọkùnrin yìí ní ìgbàgbọ́ fún ìmúláradá,
When we say this man had faith for healing, How does he have it?
báwo ló ti ní? Níbo ló ti rí?
Where does he find it?
Ibi báyìí la ó ti sọ irú ipò ìsun wo ni ìgbàgbọ́ ti máa ń wá.
We are going to discuss the fountain by which faith comes.
Abala ìkejì, ó ní ìdí fún ìgbàgbọ́ láti gba ìmúláradá.
Point two, Finding out the reason for faith to receive healing.
Kí ni ìdí rẹ̀ tí a fi nílò ìgbàgbọ́?
What is the reason for faith, especially for healing?
Pàápàá fún ìmúláradá. Ní abala ìkejì yìí láti sọ.
Under this point two, we are going to discuss that.
Ní abala ìsọ̀rí kẹta, ó ní ìyọrísí ìgbàgbọ́ fún ìmúláradá.
Under point three, Favorable result of the faith of healing.
Tí a bá wá lè ní ìgbàgbọ́ fún ìmúláradá, kí ló máa yọrí sí?
If you can have this faith for healing, what are the favorable results?
Ó ti dára fún yín.
It is well with you.
Bí ẹ ti gbọ́rọ̀ náà, mo ló ti dára fún yín.
As you hear the word, I said it is well with you.
Níbikíbi tí ẹ wà tí ẹ ti lè máa gbọ́rọ̀ náà, mo ló ti dára fún yín.
Wherever you are listening to the word, it is well with you.
Ẹ̀kọ́ ìgbàgbọ́ yí ọ̀nà kan ṣoṣo tí agbára Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run, àṣẹ Ọlọ́run, ìfàmì òróró Ọlọ́run tó lè gbà kan ayé yín fún ìtúsílẹ̀.
Faith is the only channel by which the power and the anointing of God can touch your life for healing.
Ìgbàgbọ́ jí ọ̀nà kan ṣoṣo èyí tí èèyàn lè gbà láti fi bọ́ Ọlọ́run
Faith is the only channel by which you can use to walk with God, to please God, to please Him, and also to receive something from God, and to enjoy God.
àti láti fi wu Ọlọ́run, láti fi tí Ọlọ́run lọ́rùn, àti láti gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, àti láti gbádùn Ọlọ́run. Nínú abala àkọ́kọ́, kí wàá ní ìsun bó lè yẹn ṣe lè nígbàgbọ́ yìí?
I'm considering point one. What is the fountain? How can you possess the faith?
Èyí ni mo pè ní ìsun fún ìgbàgbọ́ láti gba ìmúláradá.
Fountain for the faith to receive healing.
Ní ìgbà tí a bá sọ pé ìgbàgbọ́, ibi tí ìgbàgbọ́ ti ń wò pé méjì.
When we say faith, Faith comes from no other places.
Ìgbàgbọ́ máa ń wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
It comes through hearing the word of God.
Gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ inú Bíbélì, ọ̀rọ̀ ìwé mímọ́.
Hearing the word of the Bible, the word of God in the scripture.
Ẹ lè ní ìgbàgbọ́ láì jẹ́ pé ẹ bá gbọ́rọ̀ Ọlọ́run.
You cannot have faith unless you hear the word of God.
Bóyá ẹ gbọ́ tàbí kẹ́ ẹ kà á.
Either you listen to it or you read it.
Ó ní ìwé Róòmù orí 10 ẹsẹ̀ Ti fi wípé nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ṣe ń wá.
Romans 10 verse 17 says, Faith comes by hearing.
Ẹ gbọ́, bóyá ẹ̀ ń fi ọ̀nà àbáyọ, ẹ̀ ń fẹ́ ìtúsílẹ̀, ẹ̀ ń fẹ́ ìwòsàn, ẹ̀ ń fẹ́ ìmúláradá, ẹ ní láti farabalẹ̀ tẹ́tí gbọ́rọ̀ Ọlọ́run.
Listen, maybe you want breakthrough, you want deliverance, you want healing, you want help. You need to diligently listen to the word of God.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ bá ń gbọ́, ibẹ̀ ni yóò mú ìgbàgbọ́ wọnú ọkàn yín.
It is in that word of God that you listen to that will bring faith into your heart.
Tàbí bẹ́ẹ̀ kọ́, nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ bá fi àyè sílẹ̀ láti farabalẹ̀ kà,
Or in the word of God you diligently read through.
nínú rẹ̀ ni ìgbàgbọ́ fi wọnú ọkàn yín.
In that, faith will come into your heart.
Ẹni tí kò bá ti mọ bí a ti gbọ́rọ̀ Ọlọ́run, tàbí ọ̀rọ̀ ẹ̀rí àwọn ènìyàn Ọlọ́run, tàbí kó ka ọ̀rọ̀ Ọlọ́run, kò lè ní ìgbàgbọ́ kankan.
Anyone that does not know how to hear the word of God, of testimonies of ministers of God, or does not read the word of God, cannot have faith at all.
Kò lè ní ìgbàgbọ́ kankan.
Cannot have any encounter of faith.
Tí ẹ bá ń gbọ́rọ̀ ayé, òkú ìgbàgbọ́ ayé lẹ́nu.
If you are hearing the word, word of the people of the world, you have faith.
Ibi tí ọkùnrin abirùn yìí ti rí ìgbàgbọ́,
The place where this crippled man have faith, which he received,
èyí tó gbà, ó níbi tó ti farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí Paul ń sọ.
Was the place he diligently listened to the word of God spoken by Paul.
Ó ní ọkùnrin kan jókòó ní Lístra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ ò mókun, arọ ni láti inú ìyá rẹ̀, tí kò rìn rí.
A certain man in Lystra who was impotent crippled from his mother's womb. He never walked before.
Bóyá ayé yín tàbí iṣẹ́ yín wà nípò arọ.
Maybe your life or your job is in a crippled position.
Bóyá yín náà ní ìṣòro kan tàbí òmíràn.
Maybe you also have a difficulty or the other.
Bóyá ó dàbí ẹni pé ẹ ò ní ire tàbí ìrànwọ́ tàbí àánú kan rí.
Does it seem that you never have any favor or mercy before?
Ẹ̀gbọ́n, wọ́n ní bí ipò tí ọkùnrin yìí náà wà ní.
The situation of this man as well.
Ẹ wá wo ẹsẹ̀ kẹsàn-án.
Now check verse 9.
Ó ní ọkùnrin yìí gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀.
This man had Paul speaking.
Ẹni nígbà tí ó tẹjú mọ́, tí ó sì rí pé ó ní ìgbàgbọ́ fún ìmúláradá.
Paul observing him intently and seeing and he had faith to be healed.
Ẹ̀gbọ́n, ọkùnrin yìí gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀.
This man had faith speaking. Paul
Ìṣòro tàbí ogun tí ọkùnrin arọ yìí ní
Whatever problem or the difficulty the man had, never hindered him to listen to the word of God.
kò dí lọ́wọ́ láti má gbọ́rọ̀ Ọlọ́run. Ogun tó bá dí èèyàn lọ́wọ́ láti má gbọ́rọ̀ Ọlọ́run, ogun tó fẹ́ pààyàn.
Problem that hindered you from listening to the word of God will eventually kill you.
Ogun tó bá ráàyàn láyè láti gbọ́rọ̀ Ọlọ́run, láti ka ọ̀rọ̀ Ọlọ́run, ogun tó lè gbẹ̀mí èèyàn ni.
Problem that obstructs you from listening and reading to the word of God is a problem that can kill you.
Ogun sì máa ń fẹ́ ṣe bẹ́ẹ̀, ènìyàn ní ò ní gbà.
And problem do attempt such, you will be the one not to allow it.
Ọkùnrin arọ yìí kò gbà fún ogun ayé rẹ̀ láti dè lọ́wọ́, láti dí lọ́wọ́, láti dè lọ́nà láti gbọ́rọ̀ Ọlọ́run.
This crippled man never allowed his problem to obstruct and hinder him from listening to the word of God.
Ibi tó ti rí ìgbàgbọ́, níbi tó ti ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ìyìn rere tí Paul ń sọ.
The very place he found the faith. The place where he diligently listened to the word of God spoken by Paul.
Nínú gbígbọ́ ọ̀rọ̀ yìí lágbọ̀ọ́yé,
He listened to it comprehensively.
ó mú kó ní ìgbàgbọ́ fún ìmúláradá.
Made him to have faith for healing.
Ó gbọ́ nípa Jésù ẹni tó kú nítorí ènìyàn.
He heard about Jesus that died for the sake of men.
Ó gbọ́ nípa ìyà àti ìnà ìyà tí Jésù jẹ lórí igi àgbélébùú.
He heard about the suffering and the chastisement of Jesus on the cross.
Ó gbọ́ nípa ìdí tó fi jẹ ìyà yẹn.
He heard about the purpose of that suffering.
Ah, ah, ó farabalẹ̀ gbọ́.
He diligently heard it.
Níbi tó ti ń gbọ́ yìí, nínú gbígbọ́ yìí, ibẹ̀ ni ìgbàgbọ́ ti ru sókè.
And in the place of that hearing, in that hearing, Faith arose in him.
Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ru sókè.
Faith got up in him.
Ìgbàgbọ́ ni èèyàn fi ń gbà nǹkan lọ́wọ́.
It is by faith by which you receive things from God.
Ìgbàgbọ́ ni a fi ń gbà nǹkan lọ́wọ́.
Faith is to be used to receive things from God.
Ìgbàgbọ́ ni a fi ń ṣẹ́gun.
It is by faith that you overcome.
Ìgbàgbọ́ la fi ń borí gbogbo ogun.
Faith is used to overcome every problem.
Láìsí ìgbàgbọ́, kò sí kankan téèyàn lè ṣe pẹ̀lú Ọlọ́run.
Without faith, there's nothing man can do with God.
Ìgbàgbọ́ yóò sì lè wá láì jẹ́ pé èèyàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ tàbí kéèyàn ó kà á.
And this faith cannot come unless you hear the word of God or the word of testimony or you read his word.
Bí ọkùnrin abirùn yìí ti gbọ́,
As this impotent man had it,
ẹlòmíràn ogun tí ń jà ó ti dí létí láti gbọ́rọ̀.
Some people's problem have hindered his ear to listen to the word of God.
Ogun ayé ẹlòmíì bí tó burú dé, ó ti mú kó sùn láti gbọ́rọ̀ Ọlọ́run.
As brutal as his problem, he's tired of listening to the word of God.
Á ní kí ni wọ́n ń sọ?
You say, "What are they even saying?"
Ogun tó bá sì ti ṣe bẹ́ẹ̀, ogun yẹn èkó lalábàákú ẹ̀wà nìyẹn.
And any problem that does so, that means the problem will be longing with you forever.
Ṣùgbọ́n lẹ́yìn mo sọ fún yín wípé gbogbo ogun yẹn lónìí níná ó jó.
But today, I tell you, all those problems, fire will consume them today.
Iná ni a fi ṣe ìdájọ́ ogun náà.
Fire will be used to judge those problems.
Bí mo ti ń sọ̀rọ̀, iná ni yóò jó wọn.
As I'm speaking now, fire will consume them.
Ẹ gbọ́ kí ẹ sì gbà.
And receive it.
Nígbà tí ẹ bá fi àyè sílẹ̀ láti gbọ́rọ̀ Ọlọ́run,
When you create time to listen to the word of God,
ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ bá fi àyè sílẹ̀ láti gbọ́ ní àgbọ́yé,
when you create time to listen to the word of God comprehensively, it will bring faith into your life.
ó ní yóò mú ìgbàgbọ́ wọnú ayé yín. Tí ìgbàgbọ́ bá ti wọnú ayé yín, kò sí ohun tí ẹ ò ní lè ṣe.
When faith comes into your life, there's nothing you'll be unable to do.
Kò sí ohun tí ẹ ò ní lè ṣe.
There's nothing you'll be unable to do.
Wọ́n ní nígbà tí Paul rí wípé ọkùnrin yìí ní ìgbàgbọ́ fún ìmúláradá, torí Paul ń sọ nípa ẹnìkan fún ó sọ nípa
When Paul saw the man, that this man had faith for healing. Because Paul was speaking about the man for him.
Lord Jesus.
Ẹni tó wá sáyé nítorí ìran ènìyàn.
The one who came to the world because of the generation of men.
Ẹni tó kú nítorí ènìyàn.
He died for the sake of men.
Ẹni tó kú nítorí ẹ̀ṣẹ̀ èèyàn.
He died for the sin of men.
Ẹni tó fi ara rẹ̀ rúbọ.
He made himself a sacrifice.
Ẹni tó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù.
He made his blood a propitiation.
Ẹni tó gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti lọ́wọ́ ìyà ẹ̀ṣẹ̀.
He saves from sin and from the suffering of sin.
Ẹni tí a nà fún ìmúláradá.
He was chastised for our healing.
Ọ̀rọ̀ yìí ni abirùn yìí ń farabalẹ̀ gbọ́.
These are the words the impotent man was hearing.
Èyí wípé ẹ̀hẹ́.
He said, "Wow."
Ṣé pé ọ̀nà àbáyọ ń bẹ fún mi?
So there is a solution for me.
Ṣé pé ọ̀nà àbáyọ ń bẹ fún mi?
So there is a solution for me.
Ṣé pé ó ń gbò nínú ọkàn rẹ̀?
Thinking in himself.
Bẹ́ẹ̀ ni ojú rẹ̀ ń wo Paul.
And his eyes looking at Paul.
Èyí ni Paul kíyèsí.
That was what Paul observed.
Ṣàmọ̀ téèyàn bá ń bá yẹn sọ̀rọ̀, tó sì mọ̀ pé ó ń gbọ́ lágbàáyé.
You know when you are speaking to someone and you knew the person was listening comprehensively.
Ó ti ní àmì tí èèyàn fi ń mọ̀ nínú ojú.
There is a signal for you to understand that.
Ó rí wípé ó gbọ́ lágbàáyé.
You could see that he was understanding the word.
Ó rí wípé tó ń sọ yé.
You could see that he understood his word.
Ó rí pé tó ń sọ yé.
You could see that he understood his word.
Mo ń bá wa sọ̀rọ̀.
I'm speaking to you.
Ìsun fún ìgbàgbọ́.
Fountain for faith to receive healing.
Kò sí ogun tí ń jà yín tí ìgbàgbọ́ ò lè ṣẹ́.
There is no problem on you that faith cannot conquer.
Kò sí ogun tí ìgbàgbọ́ ò lè borí.
There is no faith, there is no problem faith cannot overcome.
Ṣùgbọ́n ọ̀nà láti ní ìgbàgbọ́ yìí ní ọ̀pọ̀ ò mọ̀.
But way to acquire this faith is what
Ọ̀nà láti ní ìgbàgbọ́ yìí ẹlòmíràn kọ ó kọ ẹ̀yìn sí.
Ways to have the faith, many people are backing.
Ìgbàgbọ́ máa ń wá nípasẹ̀ gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run
Faith comes through hearing the word of the Lord or reading the word of God.
tàbí kíkà ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ló wá mú mi bọ́ sí abala ìkejì.
Now I'm left to point two.
Abala ìsọ̀rí kejì.
Point two.
Ó ní ìdí fún ìgbàgbọ́ láti gba ìmúláradá.
Finding out the reason for faith to receive healing.
Ní ẹsẹ̀ ìkẹjọ, wọ́n ní ọkùnrin kan jókòó ní Lísírà.
In verse 8, and in Lystra, a certain man without strength in his feet, A cripple from his mother's womb, who had never walked.
Ẹni tí ẹsẹ̀ rẹ̀ ò wó. Arọ láti inú ìyá rẹ̀. Ó ní tí kò rìn rí. Kò rìn rí.
He never walked.
Bóyá ẹ̀yin náà ò ṣe rere.
Maybe you have never prospered before.
Bóyá ẹ̀yin olóore rí.
Maybe you never have benefactor.
Bóyá ẹ̀yin olùrànwọ́ rí.
You have no You have no children and you have to have children.
Bóyá ìbímọ rí ẹ̀sìn máa bí. Lónìí ìṣe rere yóò bẹ̀rẹ̀.
Today your prosperity will begin.
Lónìí ìṣe rere yóò bẹ̀rẹ̀.
Today your prosperity will begin.
Lónìí ọ̀nà àbáyọ yóò là.
Your breakthrough will come today.
Ìdí fún ìgbàgbọ́ láti gba ìmúláradá.
Finding out the reason for faith to receive healing.
Kí ni ìdí tí a fi nílò ìgbàgbọ́ bí èyí?
Why the reason for us to have faith like this?
Ó pọ̀.
There are many.
Ṣùgbọ́n díẹ̀ la sọ.
But I will list just few.
Èkíní.
Number one, We need faith.
A nílò ìgbàgbọ́. Ìgbàgbọ́ láti lè fi bá Ọlọ́run rìn.
Faith to walk with God.
Tí ò bá sí ìgbàgbọ́, èyí ò lè bá Ọlọ́run rìn.
Without faith, man cannot walk with God.
Ní ìdí àkọ́kọ́.
That's number one reason.
Ìdí kejì.
Number two, without faith, you cannot pray and it become answered.
Tí ò bá sí ìgbàgbọ́, èèyàn lè gbàdúrà kó gbà. Ìgbàgbọ́ ni ọ̀nà tọ́lọ́run máa ń gbà láti tọ̀ yẹn wá.
Faith is the channel by which God comes to meet man.
Ìgbàgbọ́ ni ọ̀nà tí àdúrà èèyàn máa ń gbà láti tọ̀ láti lọ sọ́dọ̀ Ọlọ́run.
Faith is the channel by which one prayer goes to God.
Ẹni tí ò bá ti nígbàgbọ́, bó bá lòun gbàdúrà, bí ìgbà tó ṣe wípé ó ti déra rẹ̀ mọ́ kulu tó wá ń kéde.
A man without faith is like putting himself in a can, covered up and crying.
Láti lè bá Ọlọ́run rìn.
To walk with God, to please God, to satisfy God, We need faith.
Láti lè wu Ọlọ́run. Láti lè tẹ́ Ọlọ́run lọ́rùn. A nílò ìgbàgbọ́. Láti lè gbádùn Ọlọ́run.
To enjoy God, We need faith.
A nílò ìgbàgbọ́. Láti lè borí ogun.
To overcome problems, to conquer all sorts of difficulties that can confront us, to overcome them.
Láti lè ṣẹ́gun gbogbo onírúurú ogun tó lè dojúkọ wá. Láti borí rẹ̀. A nílò ìgbàgbọ́.
We need faith.
Nítorí onírúurú ogun tó le ló wà nínú ayé.
Because there are many brutal problems in the world.
Ogun kan ló sọ ọkùnrin yìí di abirùn.
A problem made this man an impotent person.
Ogun ló jẹ́ kí wọ́n bí ní abirùn.
A problem made him to be born an impotent man.
Tí òjò rìn rí láyé rẹ̀.
That never make him walk in his life.
Kò ní ìrírí bẹ́ẹ̀ yẹn ti rìn.
He never experienced walking before.
Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ jí abirùn nínú ẹ̀mí.
The same thing, some people are impotent in the spirit.
Tó ṣe wípé nínú ẹ̀mí ọ̀ ń wọ́ ni.
That in the spirit they are crawling.
Ìdí rẹ̀ nìyí tó fi jẹ́ wípé ìṣerere ẹlòmíì ń falẹ̀.
That's the reason some people's prosperity are crawling.
Nítorí wípé nínú ẹ̀mí ọ̀ ń wọ́ ni.
Because in the spirit he is crawling.
Nínú ẹ̀mí ó ń wọ́ ni, ó ń wọ́ rìn ni.
In the spirit he is crawling.
Kò lè rìn.
He couldn't walk.
Kò lè rìn.
He couldn't walk.
Ìdí rẹ̀ nìyí tó fi jẹ́ pé gbogbo ohun tó bá fẹ́ ṣe, bí wọn ò gbé, kò lè ṣe é.
This is the reason without anything he wants to do without help, he cannot do.
Bí wọn kò lè dá ṣe.
He cannot do alone.
Torí wípé ó jí arọ nínú ẹ̀mí.
Because he's a crippled man in the spirit.
Kìí sí arọ nípa tara nìkan ni arọ.
Cripple in the physicality is not the only cripple.
Ṣùgbọ́n ẹni tó jí arọ, arọ tẹ̀mí gangan ni ojúlówó arọ.
But spiritual crippleness is the original cripple thing.
Ẹni tó ṣe wípé kò lè dá nǹkan ṣe.
The one that cannot prosper alone.
Tó wípé bó fẹ́ ṣe nǹkan, yóò ṣẹ̀ṣẹ̀ wọ́ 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 ni.
Before he does anything, he will crawl and crawl and crawl and crawl.
Yóò fẹ́ ralẹ̀.
When he wants to buy land,
Ìlàjì plọ́ọ̀tì náà ló fẹ́ rà.
even just have a plot, he paid for about 10 years.
Odidi ọdún 10 ló fi sanwó rẹ̀. Arọ ni ó ń wọ́ rìn.
That means he's a crippled man, is crawling.
Àpẹẹrẹ ni ó ń wọ́ rìn.
That's an example, he's crawling.
Wíwọ́ rìn ni mo ń sọ fún wa.
That's crawling. That's what I'm explaining.
Ó ń wọ́ rìn nù.
He is Crawling.
Láti borí irú ogun bẹ́ẹ̀.
To overcome those problems.
Láti borí irú ogun bẹ́ẹ̀.
To overcome those problems.
A nílò ìgbàgbọ́.
We need faith.
Láti dá ìjì àti ìrúmi ogun ayé dúró.
To stop the wind and the waves of problems.
A nílò ìgbàgbọ́.
We need faith.
A nílò ìgbàgbọ́.
We need faith.
Ìdí rẹ̀ tá a fi nílò ìgbàgbọ́.
The reason why we need faith.
A tún nílò ìgbàgbọ́ láti lè ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
We also need faith to help the ministers of God.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ń bá wa sọ̀rọ̀.
The ministers of God speaking to us.
Nígbà tá a bá fi ìgbàgbọ́ hàn, tí wọ́n bá rí wípé a ní ìgbàgbọ́ nínú àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ń bá wa sọ̀rọ̀.
When we show the faith that we have faith in what they are speaking to us.
Yàtọ̀ sí pé mú orí Ọlọ́run wú, yóò mú orí àwọn náà wú.
Aside impressing God, it also impress them.
Ó máa ń mú kí wọ́n lè kí ẹ̀mí Ọlọ́run kó lè ráyè sọ̀rọ̀, kó lè lò wọ́n láti sọ̀rọ̀ látẹnu wọn.
It triggers the Spirit of God to be able to speak through them.
Ó máa ń mú kí ẹ̀mí mímọ́ kó ru sókè nínú wọn.
It will make the Spirit of God to fuel in them so that they will make commandments.
Láti mú kí wọ́n pàṣẹ. Ìrèdí tí ẹ fi nílò ìgbàgbọ́ Ẹ nílò ìgbàgbọ́.
The reason why you need faith. You need faith.
Èyí ni mo tún fi wá bọ́ sí abala ìkẹta.
Now I move on to point three.
Torí tọ́lọ́run fẹ́ ṣe lẹ́yìn yóò ṣe kíá.
Because what God wants to do today, we'll do it quickly.
Abala ìkẹta.
Point three.
Ó ní ìyọrí sí ìgbàgbọ́ fún ìmúláradá.
Favorable result of faith for healing.
Kí ni túmọ̀ bí èèyàn bá wà bẹ́ẹ̀ bá lè ní ìgbàgbọ́ yìí?
Now when you have this faith, like I'm speaking to you, there's nothing that costs you.
Bí mo ti ń bá yín sọ̀rọ̀, kò sí tó na yín ju pé bẹ́ẹ̀ ti ń gbọ́ lọ.
Just like as you are listening, just be diligent.
Kẹ́ ẹ farabalẹ̀. Bó ti rí ni òtítọ́ ni Jésù wáyé.
Truly Jesus came to the world.
Òtítọ́ ló wáyé fèmí àtẹ̀yìn.
Truly he came for you and I.
Òtítọ́ ló kú tó jìyà nítorí wa.
Truly he died and suffered for me and you.
Òtítọ́ ló rú gbogbo ìbànújẹ́ wa.
Truly he carried away our sorrow.
Òtítọ́ ni pé nígbà tí àwa jẹ́lẹ́ṣẹ̀, òun kú fún wa.
Truly that while we were yet sinners, he died for us.
Òtítọ́ ni pé wọ́n nà án fún ìmúláradá wa.
Truly he was chastised for our healing.
Òtítọ́ ni pé gbogbo ìnà àlàáfíà wa ń bẹ ní ara ẹ̀.
Truly that the chastisement of our peace is upon him.
Òtítọ́ ni pínsẹ̀ òtítọ́ ni wípé Jésù mọ̀ọ́mọ̀ wá sí ayé láti sọ wá di alábùkún fún.
Truly that Jesus came to the world to make us blessed.
Láti gba nǹkan yìí, nílò láti gbàgbọ́.
Now to receive these things, we need to have faith.
Tá a bá wá ní ìgbàgbọ́, ó ti ní tí yóò yọrí sí.
Now when we have the faith, there are result for him.
Nígbà tí ọkùnrin yìí nígbàgbọ́, wọ́n ní ọkùnrin yìí ó gbọ́ bí Paul ti ń sọ̀rọ̀.
When this man had the faith, and this man, he heard Paul speaking.
Nígbà tí Paul wá rí, tó Paul ṣàkíyèsí ẹ̀, tó rí kó nígbàgbọ́, wọ́n ní Paul wí ní òun rárá.
When Paul saw him, when Paul observed him, and knew that he had faith, Paul cried in a loud voice.
Kò sọ jẹ́jẹ́.
He never speak.
Ẹ̀mí Ọlọ́run ó tẹnu mi sọ̀rọ̀ sínú ayé yín náà, yóò sì fìdí múlẹ̀.
The Spirit of God will speak to my mouth today and will confirm.
Ó ní ó ké ní òun rárá.
He cried in a loud voice.
Ó ké ní òun rárá.
Cried in a loud voice.
Nítorí kó rí ìgbàgbọ́ yẹn.
Because he saw the faith in him.
Ó ké ní òun rárá.
He cried in a loud voice.
Dìde dúró.
Stand up.
Dìde dúró sọ̀sọ̀.
Stand up.
Ní ẹsẹ̀ rẹ̀.
Straight on your feet.
Wọ́n ló sì fò sókè òkun.
And he leaped and walked.
Ẹ wo ìyọrísí ìgbàgbọ́ tí ọkùnrin yẹn Bóyá ẹ̀yin náà ń bẹ níbi tí ẹ wà báyìí.
Look at the favorable result of the faith of that man. Maybe you are also where you are now.
Ọlọ́run fẹ́ rí ìgbàgbọ́ yín.
The Lord wants to see your faith.
Ọlọ́run fẹ́ rí.
The Lord wants to see your faith.
Kì í ṣe ìgbàgbọ́ òfegè.
Not just vague faith.
Ìgbàgbọ́ ojúlówó.
Original faith.
Gbígbọ́rọ̀ Ọlọ́run, gbígbà fífi sínú ọkàn.
Hearing the word of God, receiving it and putting it in your heart, putting it in your attitude.
Fífi sínú ìṣe. Ta ni ó lè ṣe tán?
Who is ready?
Ìyọrísí ìgbàgbọ́.
Favorable result.
Ìyọrísí ìgbàgbọ́.
Favorable result of faith.
Nígbà tí èèyàn bá nígbàgbọ́, ìyẹn ni pé ó máa ń mú kínú Ọlọ́run ó dùn sí.
When you have faith, that means it makes God to be pleasing to you.
Kìí ṣe ìgbàgbọ́ orí ahọ́n pé mo gba visa o.
Not just confession that I received Not that I received key whatsoever like that.
Kìí ṣe ìgbàgbọ́ pé mo gba Ọkùnrin gbọ́rọ̀ Ọlọ́run.
This man had the word of God. He received it.
Nínú rẹ̀ bó ti gbọ́, bó ti gbà, ó yí padà.
In his heart, when he had it, he changed.
Ó ṣetán fún Ọlọ́run.
Ready for God.
Ó ṣetán fún Ọlọ́run.
Ready for God.
Ó bọkàn jẹ́ fún Ọlọ́run.
He was sorrowful.
Ó wá mọ̀ tí Jésù jẹ́.
Now he understood Jesus.
Ó mọ̀ nǹkan tí Jésù ṣe.
He knew what Jesus has done for him.
Ó wá ṣetán láti gbà.
Now ready to receive it.
Irú ìgbàgbọ́ bẹ́ẹ̀, ó máa mú kínú Ọlọ́run ó dùn sí.
That kind of faith makes God to be happy to one.
Ó máa ń mú kí Ọlọ́run ó yọ̀ lórí ẹ̀.
Makes God to be joyous over one.
Yes, ó máa mú kí Ọlọ́run ó máa mú kí Ọlọ́run ó yọ̀ lórí ẹ̀.
Makes God to be joyous over one.
Ó máa ń wú Ọlọ́run lórí.
It impresses God.
Ó máa ń mú kéèyàn ó tún wú Ọlọ́run.
It also makes one to be pleasable to God.
Ó máa ń mú kí àdúrà èèyàn yá kankan láti gbà.
It fastens one prayer to answer.
Ó sì máa ń mú kéèyàn orí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run.
And it makes one to receive things from God.
Ó máa ń mú kí ọwọ́ agbára Ọlọ́run kó kan èèyàn.
It makes God's mighty hand to touch one.
Ẹ gbọ́.
Listen.
Sẹ́rẹ́ tí ó bá nígbàgbọ́, ó dàbí ẹni tó kọ́lé tí ò fi ojú ilé, tí ò fi ojú àbáwọlé àti fèrèsé sí, tó sì fi rẹ̀ bẹ́ẹ̀.
The one without faith is like the one that built a house without door, post, and the window and put himself there.
Ẹni tí ò bá nígbàgbọ́, ó dàbí ilé téèyàn kọ́ tó jẹ́ wípé kò sí títì tó wọbẹ̀.
The one without faith is like building a house without any road channel that links there.
Ìgbàgbọ́ jẹ́ òpópó ọ̀nà tí Ọlọ́run máa ń gbà láti fi agbára rẹ̀ kan èèyàn láti yanjú ìṣòro èèyàn.
Faith is the highway by which God walks through to touch you with his miracle.
Ìyọrísí ìgbàgbọ́.
Favorable result of faith.
Tí èèyàn bá ti lè nígbàgbọ́, Ohun tó máa ń ṣẹlẹ̀ ni wípé ó máa ń mú kí ọwọ́ agbára Ọlọ́run kó kàn
Once you believe, What happens is that it makes the power of God to touch you.
Ó máa ń mú kí gbogbo ohun tí ò ṣeé ṣe nínú ayé yìí ó ṣeé ṣe.
It will make all impossibility become possible.
Ìwọ wo ló wà lábẹ́ ọ̀rọ̀ yìí gan?
Who are you under this?
Ìwọ wo ni wọ́n ti fi sí abẹ́ wípé kó máa lo oògùn títí ayé?
You have been placed under one medication forever.
Ogun náà lórúkọ Jésù kó parẹ́ kúrò láyé.
That problem vanish away from your life in Jesus' name.
Ẹ̀mí tí ń ṣe àìsàn nínú àgọ́ ara, nínú omi, nínú ẹ̀jẹ̀ ara rẹ̀.
That spirit of sickness in your water, in your blood.
Mo pàṣẹ ní orúkọ Jésù kó fò jáde lára
I command in the name of Jesus, come out of your life and catch fire.
Ó ti gba ìwòsàn níbi tó wà.
Receive your healing.
Ó gba ìwòsàn níbi tó wà yẹn.
Receive your healing wherever you are.
Ó gba ìwòsàn níbi tó wà yẹn.
Receive your healing wherever you are.
Ó gba ìwòsàn níbi tó wà yẹn.
Receive your healing You that your hand is
Ìwọ tí ọwọ́ rẹ ò ṣe é dé. Ó yá, lórúkọ Jésù, ọwọ́ rẹ gba okun.
Now that hand receive strength.
Ìyè wọnú ọwọ́ yẹn.
Life come into that hand.
Ìyè wọnú ẹsẹ̀.
Life come into that leg. Yeah.
Gbogbo àwọn nǹkan tí ò ṣeé ṣe fún ọ.
All those impossible things for you.
Láti ìṣẹ́jú ìlọ kó bẹ̀rẹ̀ sí ṣe ṣe.
As from this second they become possible.
Ọ̀nà rẹ tó ti dín yẹn kó là.
Your way that is blocked, break your All your way that is blocked, break your That contract you are targeting come to pass.
Ọ̀nà rẹ tó ti dín yẹn kó là. Iṣẹ́ tó fojúsùn láti ṣe yẹn kó bọ́ sí fún ọ. Okòwò tí o dáwọ́lé yẹn lórúkọ Jésù kó ṣe rere níbẹ̀.
That your business will prosper.
Lọ́n tí mo sọ fún ọ.
Listen to what I'm telling you.
Ìgbàgbọ́ tó ní ni mo fi ń sọ̀rọ̀ yìí.
By the faith you have, that is why I'm speaking.
Bó ti fi ara balẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́, ìyọrí sí ẹ̀ nìyẹn.
That's the work of the Holy Spirit.
Ó mú kí Ọlọ́run kó sọ gbogbo kò ṣeé ṣe di ṣíṣe ṣe.
It makes God to make all impossibility become possible.
Ó máa mú kí èèyàn gbádùn ìbùkún Ọlọ́run ní ọ̀nà gbogbo.
It makes you to enjoy the blessings of God in all ways.
Ó máa mú kí ẹ̀mí ooru sókè fún àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé àwọn ènìyàn.
Yes, the Holy Spirit in the life of his ministers for signs and wonders.
Ó lè dìde lórí ẹsẹ̀ rẹ.
You can rise up on your feet.
Mi ò ní àkókò láti wípé fi dẹ́ jókòó.
No time for you to sit down again.
Mo ti sọ tẹ́lẹ̀ sí ayé Dìde lórí ẹsẹ̀ rẹ.
I prophesied into your life. Now get up on your feet.
Mo ṣetán láti fi ayé rẹ fún Tàbí o ti fi ayé rẹ fún.
You are ready to give your life to the Lord. Or you have given your life to Him.
O ò nílò láti gbà kámú.
You don't need to settle for defeat.
O ò nílò láti gbà kámú.
You don't need to settle for defeat.
O ò nílò láti gbà kámú.
You don't need to settle for defeat.
Tó o bá ṣẹ̀, jẹ́wọ́ ara ẹ fọlọ́.
If you are sinful, confess to the Lord.
Tó o bá ṣe tí ọ̀dà, sọ fún Olúwa.
If you have done wrong, tell the Lord.
Ṣe àtúnṣe.
Restitute.
Bá Ọlọ́run làjà.
Or reconcile with the Lord.
Jẹ́wọ́ ara rẹ.
Confess yourself.
Kò fẹ́ fi ọ́ sínú ìyà yẹn.
He does not want to put you in that suffering.
Kò sí nínú èròǹgbà Ọlọ́run pé kó kú sínú
It's not in the plan of God that you die in that suffering.
Gbọ́.
Listen.
Tí a lè rí ìgbàgbọ́ rẹ.
Can your faith Now rise up on your feet.
Ó yá, dìde lórí ẹsẹ̀. Dìde lórí ẹsẹ̀.
Rise up on your feet.
Tó o bá ní àwọn ẹ̀yà ara tí ò ṣiṣẹ́ mọ́.
If you have some part of the
Mo pàṣẹ lórúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí.
I command them
Dìde lórí ẹsẹ̀ rẹ, máa rìn, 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 máa rìn.
Begin to walk.
Ó yá, tó o bá ní ọwọ́ tí ń ṣe rere.
If you don't have hand that I ask you to receive that hand.
Ó yá, mo ní kó gba ọwọ́. Gba ọwọ́ náà. Gba ọwọ́ náà.
Receive the hand. Receive the hand.
Gba ọwọ́ náà. Gba ọwọ́ náà.
Receive the hand.
Gba ọwọ́ náà.
Receive the hand.
Tó o bá ní ọwọ́ tí ń ṣe rere.
Receive the hand. If you don't have the hand that prosper, I said receive the hand.
Mo ní kó gba ọwọ́ náà. Tó o bá ní orí tí wọ́n máa fi orere sọ ní.
If you don't have the head
Tó o bá ní orí tí máa ní iyì.
If you don't have the head
Mo wí fún ọ lórúkọ Jésù, bó ti wà lábẹ́ ìwàásù yìí.
I command you in the name of
Ó yá, gba orí, gba orí yìí.
Now receive Receive that.
Gba orí ẹ̀yìn níṣẹ́. Àní ò gba orí náà.
Receive the Receive the head.
Mo ní kó gba orí náà. Paul wípé dìde dúró sànsán ní ẹsẹ̀.
Paul said, rise up on your feet.
Ó ní ó dìde, ó fò òkè.
And they rise up.
Ó yá, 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 ẹsẹ̀, ẹsẹ̀ gidi, ẹsẹ̀ rere.
That good work, Leg that takes one to Receive the leg in Jesus' name.
Ẹsẹ̀ tí gbé ní lọ síbi ire. Ó yá, gba ẹsẹ̀ náà lórúkọ Jésù. Ó yá, gba ẹsẹ̀ náà.
Receive the leg.
Ẹsẹ̀ náà.
Receive the leg.
Ẹsẹ̀ náà.
Receive the leg.
Gbogbo ẹran ẹ̀yà lára rẹ̀.
All the flesh of We change them in Jesus' name.
Àjìrọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Bí o ti ní ìgbàgbọ́ tí a ń rí yẹn.
As you have the faith and receive, I said Hand of battle upon you.
Mo ní àjìrọ̀ rẹ̀. Ọwọ́ ogun lára rẹ̀ àjìrọ̀. Àní ogun lára rẹ̀ àjìrọ̀.
Sign of battle upon you.
Ayé rẹ̀ gba ìtúsílẹ̀.
Your life I said your life is
Mo ní ayé rẹ̀ gba ìtúsílẹ̀. Gbogbo ọ̀nà ẹni tó ti dí mọ́ ó là.
All the ways of God.
Ó yá, ọ̀nà yẹn là.
Become open, become open.
Ọ̀nà yẹn là.
Your way is open.
Ọ̀nà rẹ̀ là.
Your way is open.
Ọ̀nà rẹ̀ là.
Your way are open.
Ọ̀nà rẹ̀ là.
Your ways are open.
Ọ̀nà rẹ̀ là.
Your ways are open.
Àwọn èèyàn rere tó ti gbàgbé rẹ̀ kíyè mú òṣìṣẹ́ ọ.
All the people that have forgotten you.
Mo gbọ́ láṣẹ ní orúkọ Jésù Kristi. Kíyè wọn kó ṣiṣẹ́ ọ.
I command it in Jesus' name.
Kíyè wọn ṣiṣẹ́ ọ.
They began to remember you.
Ọ̀yá, iṣẹ́ rere ká fi wọ́ ọ.
Now that good contract.
Ká fi iṣẹ́ rere wọ́ ọ rí.
You receive it.
Iṣẹ́ tó ju certificate ẹ lọ.
Contract more than
Ó yá, ká fi wọ́ ọ rí báyìí lórúkọ Jésù. Ká fi wọ́ ọ rí báyìí lórúkọ Jésù. Àlá ibi tó lá yẹn.
That evil dream.
Awọ́gilé.
We cancel it.
Yes, nítorí ti Jésù.
Because of the sake of Jesus.
Torí Jésù.
For the sake of Jesus Christ.
Torí Jésù.
For the sake of Jesus.
Ó yá, lórúkọ Jésù.
In the name of Jesus.
Èmi mú ìgbàgbọ́ tèmi, mo sopọ̀ mọ́ ìgbàgbọ́ tó ní.
I attach my faith to yours.
Mo wí wípé lórúkọ Jésù.
I proclaim it in the name of Jesus.
Ìyanu tí ayé rẹ nílò.
Wonders are your life Receive it in Jesus' name.
Ó yá, gbà ní orúkọ Jésù. Iṣẹ́ àmì tí ayé rẹ nílò.
Sign and Receive it in Jesus' name.
Ó yá, gbà ní orúkọ Jésù. Iṣẹ́ agbára tí ayé rẹ nílò.
Miracle that your life Receive it in Jesus' name.
Ó yá, gbà ní orúkọ Jésù. Ìwọ tó di arọ tó lérè.
You are crippled.
Ó yá, lórúkọ Jésù, dìde.
Now rise up in Jesus' name.
Ó yá, máa rìn, máa rìn, máa rìn, máa rìn.
Begin to walk, begin to walk, begin to walk.
Ìwọ tó ríran.
You that you don't have eyes, receive your sight.
Ó yá, gba ìríran rẹ. Gba ìríran rẹ.
Receive your sight.
Wọ́n tí etí ń dùn.
You that you are deaf.
Ó yá, gba ìṣílétí.
Now open your ears.
Gbà á lórúkọ Jésù.
Your ears are open in Jesus' name.
Etí rẹ là.
Your ears are
Etí
Your ears are open.
Àwọn tó ń wojú Ọlọ́run.
You that you are looking unto God for children, for pregnancy.
Fún ọmọ. Fún oyún. Ó yá lórúkọ Jésù.
In the name of Jesus.
Kí ọdẹ ayọ̀ sọnù ẹ̀.
May you conceive.
Mo ní kí ọdẹ ayọ̀ sọnù ẹ̀.
I said conceive in Jesus' name.
Kí ọdẹ ayọ̀ sọnù ẹ̀.
Conceive in Jesus' name.
Lọ lóyún, lọ lóyún.
Go and be pregnant.
Lọ lóyún.
Go and become pregnant.
Lọ lóyún.
Go and become pregnant.
Lọ lóyún.
Go and become pregnant.
Pẹ̀lú ìrọ̀rùn.
With easiness.
Lọ lóyún lórúkọ Jésù.
Go and become pregnant in Jesus' name.
A tú ọ sílẹ̀.
You are delivered.
Lọ lóyún.
Go and pregnant.
A tú ọ sílẹ̀.
In the name of Jesus.
Lọ lóyún.
You are delivered.
Ó wojú Ọlọ́run fún aya.
You are looking unto God for wife, for husband.
Fún ọkọ.
In the name of Jesus.
Lórúkọ Jésù. Ọkọ rẹ, aya rẹ.
Your husband, your wife.
Ó yá kẹ́ ẹ ṣe alábàápàdé.
Now you meet each other.
Ní oṣù yìí ni kẹ́ ẹ ṣe Gbogbo ọ̀rọ̀ rẹ níyànjú.
This very month you meet each other.
Ó yá àwọn rere tó ti lè ṣe.
Your issue Every good thing you have not been able to do before, begin to do them.
Ó yá bẹ̀rẹ̀ sí ṣe. Wọ́n ní ó sì ń fò sókè.
And it began to Now begin to do them.
Wọ́n ní ó yá bẹ̀rẹ̀ sí ṣe. Bẹ̀rẹ̀ sí ṣe.
Begin to do them.
Bẹ̀rẹ̀ sí ṣe.
Begin to do them.
Agbára Olúwa ṣe eléyìí.
God has done this.
Ní orúkọ Jésù Olúwa wa.
For in Jesus' name, our Lord.
Amen.
Amen.